Mi ò kábàámọ̀ pé mo pa Salome tó jẹ́ ọ̀rẹ́bìnrin mi, mo pa á nítorí ó ń yan àlè ni o. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ohun tó burú jáì gan-an rèé wípé kí èèyàn pààyàn tán kó tún ṣojú fúrú bíi ìgbà pé nǹkan ò ṣẹlẹ̀. Ìkà ti dáyé ọjọ́ tipẹ́, àwọn aṣekúpani ti wà lóde ọjọ́ tipẹ́. Alákọ̀rí apànìyàn oníjìbìtì tó ń pera rẹ̀ ní òǹkọrin ẹ̀mí, òun ló ń sọ wípé òun ò kábàámọ̀ pé òun pa Salome tó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 14 oṣù kínní ni a mú ìròyìn yìí wá fún yín ní ìkànnì Yorùbá Gidi lórí arákùnrin kan tó pera rẹ̀ ní òǹkọrin ẹ̀mí tó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀, ìyẹn Salome, ní ìpínlẹ̀ Nasarawa lórí wípé ó ń yànlè, ó ń ṣojú méjì. Tìmílẹ́yìn Ajayi, ẹni ọdún 31, ló jẹ́ ẹnìkan tí ìrìn ọwọ́ rẹ̀ àti iṣẹ́ ọwọ́ rẹ̀ kò mọ́ kedere sí àwọn ìlú. Bó ṣe ń pera rẹ̀ ní òǹkọrin ẹ̀mí, bẹ́ẹ̀ ló tún sọ wípé òun ń ṣòwò káràkátà lójú òpó ayélujára nípa lílo owó tí wọ́n ń ná lójú ayélujára, ìyẹn crypto trading. A tún máa sọ̀rọ̀ lórí ojú òpó TikTok láti máa fi ọ̀rọ̀ ìṣítí bọ́ àwọn èèyàn. Àṣé ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹwà, ẹ̀gún ara rẹ̀ lé ní 400. Kété tí ìròyìn ọ̀hún jáde la fi tó yín létí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ṣáájú la mú ìròyìn náà wá pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti tẹ akọrin ẹ̀mí kan, Tìmílẹ́yìn Ajayi, lórí ẹ̀sùn pé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì tún gé ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Salome Nejo, tí í ṣe ẹni ọdún 24, ló jẹ́ agùnbánirọ̀ tó ń sìnrú ìlú bàbá rẹ̀ nílùú Àbújá níléeṣẹ́ kan tó ń rí sí ètò adójútòfò, tí wọ́n sì fura sí Ajayi pé ó fẹ́ẹ́ fi ṣe ètùtù ni o. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, Rahman Nansel, ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé àwọn olùjọ́sìn kan ni wọ́n rọ́wọ́ tó Ajayi lágbègbè Orozo ní ìlú Àbújá, níbi tó jẹ́ pé ó pààlà pẹ̀lú ìlú Àbújá àti ìpínlẹ̀ Nasarawa. Àwọn olùjọ́sìn náà ni wọ́n fura pé Ajayi ara rẹ̀ kò balẹ̀ tó sì ń rìnrìn kọ̀sẹ̀kọ̀sẹ̀ nítorí pé ó ń kíyèsí ẹ̀ǹkùlé. Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ṣohun ìtìlẹ̀ nírú wọn ló ń kíyèsí ẹ̀ǹkùlé, tí ìrísí rẹ̀ sì mú ìfura lọ́wọ́ bó ṣe dúró sí ẹ̀bá odò. Bákan náà, nínú ìmúra rẹ̀, ó gbé àpò kan dání léyìí tó jẹ́ pé eṣinṣin ń kun àpò náà. Èyí gan-an ló gún àwọn èèyàn kẹ́sẹ́ tó mú wọn máa fura wípé kí ni kò bá gbé dání tó wáá di pé ó ń wò fòkìfòkì bí ẹni tí mọ́tò jálẹ̀ lábàdì. Nansel fi kún un pé àwọn olùjọ́sìn yìí gan-an ni wọ́n ké síra wọn ní méjì ní mẹ́ta kó tóó di pé wọ́n sún mọ́ wọn bi í léèrè pé kí ló wà nínú àpamọ́ tó gbé dání. Ó sọ fún wọn wípé kò sí nǹkan kan, òun kàn fẹ́ẹ́ wàá jùlẹ̀ dànù ni. Alákọ̀rí ẹni ibi apanilẹ́kúnjayé ti pa ọmọ ọlọ́mọ tán, ó wáá fẹ́ẹ́ jù ú dànù bíi ẹní sọ pépà lásán nù. Ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn, nígbà tó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ tán tó jù ú nù ló bá fẹsẹ̀ fẹ́ ẹ o. Àwọn olùjọ́sìn yìí wọ́n bá gbá ya, ó di kìràkìtà kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Nígbà tí wọ́n máa fi sáré lé àpò tó sọnù mú, orí Salome ni wọ́n bá nínú àpò. Ìkúnlẹ̀ abiyamọ. Láti ìgbà náà ni wọ́n ti gbé e lápá ìyáká o lọ síléeṣẹ́ ọlọ́pàá, bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n mú un náà ṣáájú ti dá sẹ̀ríà fún un. Wọ́n lu alákọ̀rí nílùú Bàrà, wọ́n lù ú tó fi wáá di wípé iléeṣẹ́ ọlọ́pàá ló gbà á lẹ̀ tí wọ́n sì gbé e lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Ṣùgbọ́n ṣá, Tìmílẹ́yìn Ajayi tó pe ara rẹ̀ ní òǹkọrin ẹ̀mí àti ẹni tó tún ń fi owó ṣòwò káràkátà lórí ayélujára ní ọmọ ọdún 31 lòun, kó tún tóó yí i padà sí pé ọmọ 30 ọdún lòun. Ó ní ọmọ bíbí ìpínlẹ̀ Kogi ní òun o. Bó tilẹ̀ jẹ́ pé níṣe ló ń ṣe ségesège, ó ń ṣe bí ẹni tí atẹ́gùn ti fẹ́ sí ọpọlọ rẹ̀, ó ń ṣe mọ̀nàmọ́ná bí ọwọ́ aṣọ. Àmọ́ èyí kò dí iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá lọ́wọ́, kódà kò pé kóníròyìn má fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Gbangba dẹkùn mọ́lọ́rọ̀ lọ́wọ́, kedere bẹ́ẹ̀ wò, afẹ́fẹ́ fẹ́, fùrọ̀ adìẹ ṣí síta, ó wáá ń fẹ́ máa ṣojú fòkìfòkì bí ẹni tí àárẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ irú wọn, ẹní bá sùn ló ń jí, a kì í jí apirọrọ.
Tìmílẹ́yìn ṣàlàyé kíkún lórí bó ṣe pa ọ̀dọ́bìnrin náà, ìyẹn Salome tó ń sìnrú ìlú nílùú Àbújá. Ọmọ ọdún 24 ní Salome tó ṣẹ̀ṣẹ̀ jáde ilé ẹ̀kọ́ gíga fásitì tó sì wà lẹ́nu ìsìnrú ìlú níléeṣẹ́ adójútòfò kan, ìyẹn Nicon Insurance tó wà nílùú Àbújá ló ti ń ṣètò agùnbánirọ̀ rẹ̀ tí yóò sì parí láìpẹ́ yìí kó tóó di wípé Tìmílẹ́yìn dá ẹ̀mí rẹ̀ légbodò lójijì. Tìmílẹ́yìn ló jẹ́ wípé nínú ìsọ̀rọ̀sí, ìhùwàsí àti ìwádìí táwọn ọlọ́pàá ṣe lọ sílé rẹ̀ fi hàn pé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tó máa hurú ìwà báyìí. Níṣẹ́ ló mú un bí iṣẹ́ torí gbogbo èròjà tó ń lò láti fi ṣekú pani kó sì pín wọn yẹ́lẹyẹ̀lẹ ló péjú pésẹ̀ bíbá sínú ilé ẹ̀ láì kìí ṣe odò ẹran àpáta. Bẹ́ẹ̀ irú wọn pọ̀ tí wọ́n ń dojú òpó ayélujára rú, tí wọ́n ń fara wọn gẹ́gẹ́ bí èèyàn rere àtọmọlúàbí láì mọ̀ wípé ìkà apanilẹ́kún alápatà èèyàn ni wọ́n. Ohun tó sodo sínú ìwà ẹlòmíì tó pera rẹ̀ lólówó àti ọlọ́rọ̀ láwùjọ ó ju ohun tí èèyàn lè rò lọ. Tẹ́ ẹ bá ṣèwádìí ẹlòmíì, àánú abiyamọ á ṣe yín o, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà lèèyàn ibi. Ó kàn ṣe ní láàánú wípé púpọ̀ àwọn ọ̀dọ́ òde ìsinyìí wọn ò fẹ́ ṣiṣẹ́ àṣelàágùn kó tóó di wípé wọ́n dọlọ́rọ̀. Owó òjijì, ọlà òòjọ́ ní gbogbo wọn ń sáré tí wọ́n ń wá kiri. Wọ́n á ṣetán, wọ́n á gba ojú òpó ayélujára lọ, wọ́n á máa ṣe yànfùyànfùn bí ẹni Ọlọ́run dẹlẹ̀ fún, wọ́n á máa gun ọkọ̀ bọ̀gìnnì táwọn baba ńlá wọn ṣiṣẹ́ àṣekára kó tóó di pé wọ́n rí. Òòjọ́ ni wọ́n ń jẹun, wọn kì í jẹran ìkàsẹ̀. Bó bá ti di ojúmọ́ kan, owó ńláńlá ni. Èyí ló pa gbogbo àwọn ọ̀dọ́ tó kù níyè táwọn náà ń sáré àsápajúdé láti dolówó òjijì, láti gun ọkọ̀ bọ̀gìnnì, láti máa fò lójú òfurufú nítorí wọ́n gbàgbọ́ wípé bí èèyàn ò bá jẹ́ èèyàn, irú wọn kò lè jẹ́ èèyàn. Ṣùgbọ́n wọ́n gbàgbé o wípé Elédùmarè ọba adánimúni ó ń wo gbogbo ìṣe kálukú, àti wípé ẹ bá ń bi wọ́n, ṣé owó náà ìgbà mélòó gan ni wọ́n fi ń ná. Kàyééfì lohun tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ohun tó ń kọni lóminú bó tiẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ kọ́ rèé tírú eléyìí yóò ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ni Tìmílẹ́yìn fẹ́ẹ́ fi Salome ṣe tó fi pa á? Òun gan-an ni ohun tó sì ń ṣókùnkùn tó sì ń kọ àwọn èèyàn lóminú látàrí bí afurasí náà ò ṣe jẹ́wọ́ ohun tó mú un tó fi pa arábìnrin yìí, bó tilẹ̀ jẹ́ wípé ó ní ó ń ṣojú méjì ni. Àmọ́ kí ló fẹ́ẹ́ wáá fi ṣe lẹ́yìn tó pa á tán? Ṣó fẹ́ẹ́ bọ̀ ọ́ jẹ ni àbó fẹ́ẹ́ dín in jẹ? Ṣó fẹ́ẹ́ fi ṣètùtù ọlà ni? Alákọ̀ríkọ̀ kò jẹ́wọ́ délẹ̀délẹ̀ fóníròyìn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìwádìí tún fi hàn pé irọ́ ni Tìmílẹ́yìn ń pa pé ọ̀rẹ́bìnrin rẹ̀ ní Salome, kì í ṣe ọ̀rẹ́kùnrin rẹ̀ o, wọn kò tí ì fẹ́ra wọn gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí olóògbé náà ṣe sọ. Ẹ̀gbọ́n olóògbé náà, ìyẹn Esther Adaidu, sọ fún oníròyìn wípé òun kò rí Tìmílẹ́yìn rí tàbí kí àbúrò òun sọ̀rọ̀ nípa rẹ̀ torí òun àti àbúrò òun àwọn sún mọ́ra wọn pẹ́kípẹ́kí bíi iṣan ọrùn. Kódà a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ ní ọ̀rọ̀ òun àti àbúrò òun rí. Ó ní kò fi ìgbà kankan dá orúkọ Tìmílẹ́yìn fóun tàbí kó tiẹ̀ fi fọ́nrán rẹ̀ wọn òun tàbí àwòrán rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni wípé kò sí ìgbésẹ̀ kan tí àbúrò òun gbé tí kò fi ń tóun létí, ṣùgbọ́n bẹ́lẹ̀ ṣe wáyé ló jẹ́ ohun tó ṣókùnkùn tó sì ń jẹ́ kàyééfì. Ó ní kódà òun kò rí Tìmílẹ́yìn rí o, àfi ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lòun tó rí i lójú òpó ayélujára kó tóó di pé òun fojú gan ní àṣekúpani yìí. Ó ní nítorí ìdí èyí, ọ̀rọ̀ náà ṣókùnkùn, ó tún ṣàjèjì sí òun wípé Tìmílẹ́yìn ti ń ṣe wọléwọ̀de pẹ̀lú Salome láti bíi ọdún kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Tìmílẹ́yìn sọ, ṣùgbọ́n tí Esther ẹ̀gbọ́n Salome tó dolóògbé ọ̀hún sọ pé irọ́ ńlá gbáà lèyí jẹ́. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí àwọn akọ̀ròyìn ní ẹ̀ka tó ń ṣe ìwádìí ìṣekúpani tó wà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ṣe ní afurasí náà ti jẹ́wọ́ pé yàtọ̀ sí pé Salome ń fẹ́ ọkùnrin mìíràn lẹ́yìn òun léyìí tóun ṣalábàápàdé rẹ̀ lórí fóònù rẹ̀, bákan náà ló jẹ́ ìdí kejì tí òun ṣe pa á ní wípé àwọn méjèèjì kò ní ààyè fúnra àwọn tó bẹ́ẹ̀, àti wípé ọ̀pọ̀ nǹkan nípa rẹ̀ ló fi ń pamọ́ fún òun lórí fóònù rẹ̀ Tóun sì rí lórí ẹ̀rọ alágbèéká rẹ̀. Èyí gan ló mú òun bínú o wípé kí ọ̀fọ́n kúkú tọ̀ sí gbẹ̀gìrì, kí kálukú kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní Salome ń bá ọkùnrin mìíràn sọ̀rọ̀, kódà á tún máa fi ìhòòhò rẹ̀ ránṣẹ́ sí ọkùnrin mìíràn. Ó ní nítorí ìdí èyí lòun ṣe ṣe ìdájọ́ ikú fún un, àti wípé òun kò kábàámọ̀ pé òun pa Salome, bó tilẹ̀ jẹ́ wípé òun kò tí ì gbà á lérò tẹ́lẹ̀ rí wípé ọjọ́ yẹn gan lòun fẹ́ pa á, ṣùgbọ́n ṣá òun ṣáà padà pa á tóun ò sì kábàámọ̀ ohun tóun hù níwà yìí. Ẹ̀gbọ́n olóògbé náà Esther Adaidu sọ wípé kò sí ẹnikẹ́ni tó mọ̀ pé ẹ̀gbọ́n olóògbé náà Esther Adaidu sọ wípé kò sí ẹnikẹ́ni nínú mọ̀lẹ́bí náà tó mọ̀ pé àbúrò òun àti Tìmílẹ́yìn ṣeré ìfẹ́, ká má wàá sọ wípé wọ́n ṣe wọléwọ̀de. Ó ní ikú ti mú olú ọmọ ilé wọn lọ torí Salome jẹ́ olú ọmọ, ọmọ dáadáa tí èèyàn fi ń bẹ lọ́hùn ọmọ, oníwà pẹ̀lẹ́ àti oníwà tútù ni ọmọ náà. Ó ní àwọn máa ń fi inú hanra wọn nínú ilé tí àwọn ti jáde wá torí pé kí wọ́n lè mọ ìrìnsí àti ibi tí wọn yóò wá ẹnikẹ́ni tó bá nù sí ni. Ó ṣàlàyé pé àmọ́ ìyàlẹ́nu gbáà lọ̀rọ̀ eléyìí jẹ́ o, tó sì jẹ́ pé bó ṣe ń ya gbogbo mọ̀lẹ́bí lẹ́nu náà rèé. Bẹ́ẹ̀ púpọ̀ àwọn ọ̀dọ́bìnrin òde òní ló jẹ́ wípé wọ́n ń ṣòwò ọkùnrin ní bí ẹni ń ṣòwò káràkátà. Ọ̀tọ̀ lèyí tí wọ́n máa gbé lóòórọ̀, ọ̀tọ̀ ní tọ̀sán, ọ̀tọ̀ ní ti ìyálẹ̀ta, ọ̀tọ̀ ní talẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni wọ́n gbàgbọ́ pé ọmọ wọn wà nílé ẹ̀kọ́ níbi tó ti ń kàwé, ṣùgbọ́n ṣá tó jẹ́ pé ibi tí wọ́n fi wọ́n sí wọn ò sí ńbẹ̀. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan lọmọ mi ń lọ lóṣooṣù, bó ṣe ń ti ìpínlẹ̀ kan dé ìpínlẹ̀ kan ló ń lọ síbòmíràn láti lọ bá ọ̀rẹ́kùnrin láì sọ fún ẹnikẹ́ni. Ó ṣeni láàánú, ó sì dunni púpọ̀ lóhun tí àwọn ọ̀dọ́ sọ àwùjọ dà lónìí, tí wọ́n sọ gbogbo ìlú di ẹ̀rùjẹ̀jẹ̀ àti rìn wá dogun táwọn ajínigbé tí wọ́n ń ṣe tiwọn, àwọn ajínigbé gbowó tí wọ́n ń pa èèyàn lẹ́kún láṣìírí láwí, láì mọ̀ pé àwọn tó joyè apani-níkọ̀rọ̀ panilẹ́kúnjayé, àwọn tí ń fabẹ́rẹ́ gúnni lábẹ́ aṣọ, tí wọ́n ń pa èèyàn tí wọ́n sì ń gé wọn kúlukùlu, àwọn yẹn náà tún wà láyè tiwọn. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti sọnù tí wọ́n ń wá dòní tí wọn ò rí, láì mọ̀ wípé irú wọn ó ti bọ́ sọ́wọ́. Ṣé nítorí owó yìí náà ṣá? Ṣé ìyà àti ìyàn náà ló mú tó bẹ́ẹ̀ tó wáá sọ àwọn èèyàn di ẹhànnà sáàrin ìlú tí wọ́n ń pa kúkúrú tí wọ́n ń pa gígùn? Láti ìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn yìí, mélòó nínú wọn ló ti fi owó tó rí fi gbọ́ bùkátà àwọn tí ò ní nínú mọ̀lẹ́bí wọn? Ẹ̀gbọ́n olóògbé náà tún ṣàlàyé pé ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà lọ́pọ̀pọ̀nà Shendam nílùú Làfíà, ìyẹn ní ìpínlẹ̀ Nasarawa, ló pe òun lórí aago pé ọmọ àwọn ìyẹn Salome ló kàgbákò ìjàm̀bá ọkọ̀ tó sì farapa púpọ̀, àmọ́ ó ti wà nílé ìwòsàn ìjọba. Ó ní èyí làwọn gbọ́ táwọn sì sáré tara ṣàṣà kó tóó di wípé nígbà táwọn máa fi délé ìwòsàn tí wọ́n sọ, òkú Salome ni wọ́n rí tí wọ́n ti gé kúlukùlu. Arákùnrin náà fomijé sọ̀rọ̀ wípé ìbànújẹ́ àti omijé ńlá ni ó jẹ́ fóun kété tí àwọn fojú rí òkú Salome bí Tìmílẹ́yìn ṣe pa á nípakúpa. Ó ní inú ilé ní Tìmílẹ́yìn ti pa Salome, ọ̀bẹ àti àdá ló fi ṣiṣẹ́ náà. Ó ní kódà níṣẹ́ ló gé e kúlukùlu bí ẹni tó ṣá ẹran màálùú sí wẹ́wẹ́ tó fẹ́ẹ́ jẹ́, àfi bí ìgbà tí àwọn èèyàn fẹ́ẹ́ ṣe ìnáwó tí wọ́n lọ́ọ́ ra màálùú àpapín lọ́dọ̀ ẹran. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Tìmílẹ́yìn ṣe ṣe Salome tó sì kún wẹ́lẹ́wẹ́lẹ́, tó wáá kó àwọn ẹran ara rẹ̀ sínú ọ̀rá, ìyẹn polythene bag, tó lé lọ́nà 6. Ayé le, èèyàn níkà, ọmọ ẹ̀dá èèyàn, èèyàn ẹlẹ́ran ara, kéèyàn pa á kó dẹ̀ kún bíi ẹran. Bó tilẹ̀ jẹ́ wípé afurasí náà sọ wípé kì í ṣe wípé wọ́n rọ́wọ́ tó òun, òun gan-an lòún fara òun kalẹ̀, tí èyí sì jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ torí pé ọwọ́ tẹ̀ ẹ́ lásìkò tó ń gbìyànjú láti sọ orí ọmọbìnrin tó pa náà nù. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, Rahman Nansel, sọ wípé iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀síwájú lọ́wọ́lọ́wọ́ àti wípé kété lẹ́yìn tí ìwádìí bá parí yóò fojú ba ilé-ẹjọ́ fún ìjìyà tó gbópọn.
Bákan náà ló rọ àwọn mọ̀lẹ́bí olóògbé náà láti lọ́ọ́ fọkàn balẹ̀ pé òfin yóò ṣe ìdájọ́ ọwọ́ rẹ̀. Ó wáá rọ àwọn aráàlú tí wọ́n bá ní ẹ̀sùn kan nípa Tìmílẹ́yìn láti jáde wá sí gbangba òde pẹ̀lú ẹ̀rí tó dájú láti wáá sọ tẹnu wọn, tàbí ẹnikẹ́ni tó bá mọ ohunkóhun nípa àfúrásì náà kí wọ́n tọ iléeṣẹ́ ọlọ́pàá wá láti lè túbọ̀ ran iṣẹ́ ìwádìí ọlọ́pàá lọ́wọ́. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégédé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru Comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré.